Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àláfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán kó máa bá gbogbo ojú tí ń wò mí dédé àsìkò yìí. Ojú wa ò ní fọ́, etí wa ò ní dì. Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Lẹ́yìn bàtà ti dúpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà, gbogbo wa tí à ń wò mí dédé àsìkò yìí ni mo fẹ́ kí a máa fi ọkàn bá mi lọ, torí ìtanijí ni eléyìí ń jẹ́. A ti sọ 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 lọ́díò, a ti kọ́ ní kíkọ, ṣùgbọ́n àwọn ọmọ ìyá wa bẹ̀ wá pé ká tún ṣe é ní fídíò kó ní kálukú ó lè tún máa fi ṣe àǹfààní. Awuyewuye ń lọ lọ́tún lọ́sì lórígun mẹ́rin ayé, pàápàá jùlọ níhà tí wá ń bì àwọn tá à ń jẹ́ Yorùbá, àbí ká tiẹ̀ ní Nàìjíríà ládàáyanrí. Ọ̀pọ̀lọpọ̀ ní à ń kọ̀ǹdẹ́mù ọ̀rọ̀ wípé wọ́n ti haram, wọn àjẹ́ káwọn èèyàn kírun mọ́ṣáláṣí ànábì, wọ́n sì máa ti Kaaba. Irú ìwà wo nìyẹn? Àwọn kan ṣépè lọ́tún lọ́sì. Ṣùgbọ́n n tí mo fẹ́ kí a kọ́kọ́ mọ̀ ni wípé Islam ẹ̀sìn ìmọ̀ ni, tó sì ṣe wípé kò fẹ́ kí a máa dá sí tí ò bá ti kàn wá. Ọlọ́run sì fẹ́ràn wa púpọ̀ débi wípé ó gbà wá yànjú wípé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba àlekè ọlá ní wala taqif ma laysa laka bihi ilmun inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ó ní ntọ́ bá ti mọ̀, má dá sí. Ntí ò bá ti nímọ̀ ń pẹ́, má ta pẹ́ẹ́rẹ́ ìpè ọ̀mọ́, torí pé àti etí ìgbọ́rọ̀ wa tá à ń gbọ́ àti tá à ń rí, kódà tí ń bẹ lọ́kàn wa tá à ń ládìí ọkàn tí ọ̀dà, gbogbo ẹ̀ lọ́lọ́run ó bi wá. So ìyẹn ń túmọ̀ wípé ẹni tí ó bá specialize, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lọ sílé ẹ̀kọ́ gíga yunifásitì, wọ́n ń pè kankan ní takhasus, special tá specialize lé lórí. Àwọn kan specialize lórí engineering, àwọn kan lórí law, àwọn kan lórí medicine. So automatically yẹn fi hàn wá pé ẹni tí ó bá jẹ́ pé engineering ni ló specialize, kó má dá sọ̀rọ̀ àwọn tí wọ́n wà ń law. Àwọn tí wọ́n jẹ́ law kán mọ̀ láwọn fẹ́ ranjú mọ́ medicine, kí wọ́n jẹ́ kẹ́ni tí ó specialize lórí ẹ̀ ní kó ṣàlàyé ẹ̀. Irú problem táwa nínú Islam lélẹ́yìí, àwọn kan wà tó ṣe wípé ọ̀tọ̀ ni tí wọ́n kọ́, kódà ẹlòmíì ìwé ló kà. So ó kàn ka àwọn ìwé kọ̀ọ̀kan bí a ó ṣe IRK ní àbí nǹkan kan. So àwọn tí wọ́n wá farabalẹ̀ lọ kéwú, àwọn àfà yẹn wá máa bá wọn jiyàn lórí àbọ̀ ẹ̀kọ́ àbí àìmọ̀kan rẹ̀. So ẹ jẹ́ kí á kíyèsí eléyìí. Islam fẹ́ ká mọ ìmọ̀ lójú ẹ̀. Ntọ́ bá mọ̀, tó bá fẹ́ kọ́, gbìyànjú kọ́ ọmọ dáadáa. Islam fẹ́ àtàlímul abtar, àbọ̀ ẹ̀kọ́. Àkíyèsí àkọ́kọ́ ni ẹ̀. So àwa rí i pé problem yìí náà tó wá wà nù àwọn tá a tó wà ń pera wa láàfáà yìí náà. So àfáà kan máa takò àfáà kan, àfáà kan máa ṣépè fún yàn kan, wọ́n máa bú yàn kan. So gẹ́gẹ́ bí pé ká má dá sí tí yóò bá kàn wá, Anabi Muhammad náà sọ fún wa pé sallallahu alayhi wa sallam, min husni Islam al-mari tarkuhu ma la yani. Eré tí fi ń dáa jù níwà ọmọlúàbí pé eléyìí mùsùlùmí ni lóòótọ́, kó má dá sí tí wọ́n bá ti pè é sí. Wọ́n bá pè é sí gan, bí ò bá ní máa ń pẹ́ ẹ̀kọ́, má dá sí. So Islam ẹ̀sìn tí Ọlọ́run fẹ́ràn púpọ̀, torí pé a rí i pé Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ dáwà. Bàbá fẹ́ pèèyàn sójú ọ̀nà Ọlọ́run, slobu dáwà, àwọn àsálíbù wà, methods wà. Àmọ́ èyí tó fi ń dáa jù tálùkùránì gbé kalẹ̀ ní pé ud'u ila sabili rabbik bil hikma wal maw'izatil hasana. So bàbá fẹ́ pèèyàn sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ọgbọ́n àtòyé, ọ̀tọ̀ nípa àti kéwú, àgbọ́dọ̀ wa lo òye wal maw'izatil hasana. Kì í ṣe báwa máa búyà, a máa ṣépè fún yà pé n tó wíyọ̀ dá. So kákíyèsí àárín yẹn. Òun náà ni ọ̀rọ̀ wọn ti Kàábà kò ti Kàábà. So ó wá ń di fáńfà táwọn àfa ń búra wọn lórí social media. Ayé ti change, àti wà ní end time báyìí. So a gbọ́dọ̀ máa expect irú bẹ́ẹ̀. Àmọ́ a bẹ̀ wá nítorí Ọlọ́run, Pé gbogbo àwọn àfà, ẹ̀yin àfà tí ẹ bá nímọ̀ ń pa gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, torí wípé kíní yìí kò lè fi bẹ́ẹ̀ affect àwọn tí wọ́n kéwú tó sì yé wọn, bí ẹ bá ṣe àwọn aláìmọ̀ kan, torí wọn máa wà confused, wọn ní mọ̀ èyí tí ó yẹ káwọn tẹ̀lé, ṣé ń táfà ilé ń wí ni àbí ń táfà ilé ń sọ. So àwọn kan tó jẹ́ Súfì, wọn máa bọ́ àwọn kan tó jẹ́ Sálàfì, àwọn tó jẹ́ Sálàfì, wọn máa ṣépè fáwọn àwọn ilé Kàdíríyà, Tìjàníyà. Bẹ́ẹ̀ sì ni mùsùlùmí lọ́lọ́run bá dárúkọ ní Alukur'an. So kọ́lọ́n kí o ṣamọ̀nà wa. Naam, nípa ọ̀rọ̀ Kaaba kò ṣe Kaaba, this is not the first time. So n ta fẹ́ kí á mọ̀ nìyẹn, a ti ń sọ tẹ́lẹ̀, but let me make it known to the public. So gbogbo ẹni tó ń wà, so ká má rò pé Kaaba títì tí hajj, possibly tí hajj ò bá padà ṣẹlẹ̀ lọ́dún yìí, bí wọ́n bá padà jẹ́ ká gun Àràfá, ká mọ̀ yìí pé kò ń ṣe pé Ọlọ́run ń hate wa, àbí wípé kò bá ṣẹ̀ríà Islam mu, àbí nǹkan kan ló fà á rárá. A gbọ́dọ̀ wá rò pé eléyìí làkọ́kọ́ tó ráwọn kan tí ń kígbe, ah, ní tí ó ṣẹlẹ̀ rínú tán, wọ́n fẹ́ ti Kaaba igbá owó tọ̀. Ó ti ṣẹlẹ̀ rí láìmọ̀ ìwà tí wọ́n kí jímọ̀, wọ́n gun Àràfá tó lágbára jù. So a bá ṣe ń kà ó ń lọ bí 40. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí mùsùlùmí, nínú tó yẹ ká mọ̀ ni pé Saudi Arabia òun kọ́ ní ń jẹ́ tẹ́lẹ̀. Nígbà tó di 1932, òun ni wọ́n sọ di Saudi Arabia. Wọ́n ní ìmọ̀ after Ibn Saud ni. So láti ìgbà yẹn, kò sí ohun tó ń jẹ́ pandemic tí ó wàá fa pé kí wọ́n wá close Maka àbí Madina, pé káwọn èèyàn má gun Àràfá. Wọ́n ń gun bẹ́ẹ̀ àtá títí tó fi di tí wọ́n ń pè ní Spanish flu, tí yẹn náà gbáyé kan tó pa millions of àwọn èèyàn lágbàáyé láàrin 1917 sí 1918. Ìyẹn ò mú kí wọ́n ti Kaaba àbí ká má gun Àràfá. Not until ọdún 629 AD, ìyẹn làkọ́kọ́ gbà tí wọ́n kọ́ ti Kaaba tí àwọn èèyàn ò gun Àràfá lọ́dún yẹn. Ìkejì ṣẹlẹ̀ ní ọdún 1865 AD, nígbà tí arákùnrin kan tá a mọ̀ sí Ismail boni Yusuf, ó bá àwọn Abasi, dáwọ́lá Abasiya tí wọ́n wà ní Baghdad. Baghdad yìí wà ní Iraq. So ìjà wáyé láàrin wọn tí wọ́n launch attack lórí òkè Arafa, débi pé gbogbo àwọn tó ń wá fún hajj ṣíṣe ní Maka, gbogbo wọn ni wọ́n wà affected, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Èyí jẹ́ kí ìjọba Saudi kí wọ́n dá gbogbo tí ń jẹ́ ìran hajj rights, wọ́n dá dúró lọ́dún náà. Anybody, wọn ò gun Àràfá. Bákan náà, nígbà tó di ọdún 1930 AD, arákùnrin kan tí wọ́n ń pè ní Abu Tahir al-Janabi, tó ń jẹ́ olórí ogun Kọ̀rọ̀mítọ̀ tá a mọ̀ sí Qarmatian lédè èèbó, àwọn náà launch attack sí Saudi tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀. Àwọn onítàn wọ́n fi yé wa wípé wọ́n pa 30,000 àwọn ẹni tí wọ́n wá sí hajj lọ́dún náà. Kódà wọ́n lọ mú Hajar al-Aswad, wọ́n lọ gbé láàyè ẹ̀, wọ́n gbé lọ sí Bahrain. So àti Bahrain ni òun ti wá, wọ́n gbé lọ síbẹ̀, débi pé eléyìí fà kí wọ́n cancel hajj ṣíṣe ní Saudi Arabia fún odidi a decade. A decade ń jẹ́ odidi ọdún 10 gbáko ní òfìsí hajj. Nígbà tó tún di 1983 AD, àwọn tí a mọ̀ sí àwọn Fatimi àti àwọn Abbasi, politics, òṣèlú òun náà tún fàjà láàrin àwọn méjèèjì yìí, débi wípé wọ́n wá dá hajj ṣíṣe dúró, wọ́n jẹ́ wọ́n cancel hajj fún odidi ọdún 8 gbáko. Àwọn tí wọ́n jẹ́ Abbasi, àwọn control Syria àti Iraq. Àwọn tí wọ́n jẹ́ Fatimi, àwọn control Egypt nìkan. Politics, ìjà ẹ̀sìn àti politics ṣáà wáyé láàrin wọn, débi pé àwọn náà bẹ̀rẹ̀ attack, wọ́n bára wọn jà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò ní ọdún tá à ń wí.
Láti 1983 yẹn, wọ́n wá ṣe hajj títí wọ 1991 AD kó tó di pé wọ́n ṣe hajj. Nígbà tó di 1831, àìsàn àjàkálẹ̀ ó tún ṣẹlẹ̀, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń pariwo corona o, Lassa fever o, Ebola igbá o. Irú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ lọ́dún 1831. Èyí tí wọ́n ní corona originate láti Wuhan, China, eléyìí láti India ló ti wá sí Maka, débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá fún hajj lọ́dún náà, three quarter wọn ni ó kú. Ìyẹn tún jẹ́ kí wọ́n cancel hajj lọ́dún yẹn pé wọ́n ní gun Àràfá. Láàrin bíi 1837 sí 1858, a rí pé ó ti ń wọ bíi 2 decades báyẹn, like more than 20 years. Irú àwọn kan báyìí náà tó ṣẹlẹ̀. Wọ́n stop hajj bí àwọn bí ọdún 3, three times ní ìgbà náà, tó jẹ́ pé láàrin bíi 7 years làwọn èèyàn ò lè dé Maka. Nígbà tó di 1837 yìí, àjàkálẹ̀ àrùn tún ṣẹlẹ̀ tí wọ́n rí hajj ṣe títí di 1840. Wọ́n tún di 1858 yìí náà, same thing tún ṣẹlẹ̀. Abẹ́rẹ́ rí báwọn. Èyí tí màá fi gbẹ̀yìn gbogbo ẹ̀, màá fi round up everything, òun ni pé èyí tó ń ṣẹlẹ̀, pandemic lọ́wọ́lọ́wọ́ láyé tá à ń lò lọ yìí, àárín nǹkan mẹ́ta ní ká wá sí. Àkọ́kọ́ ni trials of Almighty Allah, pọ́lọ́n fi ń dán wa wò. Ìkejì òun ni wrath of Allah. Ìtumọ̀ yẹn ni pé ìbínú Ọlọ́run. So àti ń ṣe ntọ́lọ́run ní ká má ṣe, débi wípé ó fẹ́ ju tàwọn ẹni ìṣáájú tọ́lọ́run fi pa wọ́n run, tiwa gan ti ju tiwọn lọ. So Ọlọ́run ní kọkùnrin àtọkùnrin má bára wọn lò. So àti ń practice gay, homosexuality, oríṣiríṣi ìlú ló ti legalize ẹ̀. Obìnrin àtobìnrin bára wọn lò pọ̀, lesbianism. So gbogbo irú nǹkan yìí, èyí máa ń fa bínú Ọlọ́run, tí máa ń fa irú àjàkálẹ̀ àrùn. Ìkẹta àwọn ní man-made, ká fọwọ́ ara wa fi fa ìdààmú fúnra wa. So àwa náà la ń produce àwọn chemical weapons nínú àwọn laboratory láti lè tó lè pa odidi generation run. So gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò sí nǹkan kan tó lè yọ wá kó mbẹ́ bí ẹ bá ṣe àánú Ọlọ́run àti ìbẹ́ Ọlọ́run. Ká kún fún ẹni tí ó máa ṣe istigfar, ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ká sì máa tọrọ túbà, al-istigfar wa tawba. Ó bá ti tọrọ istigfar, tawba ni pé o tún ní padà sí díẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn mọ́. So abẹ́ Ọlọ́run kọ́lọ́n kó yọ wá kó mbẹ́, kó má jàre tó ju báyìí lọ, kó ṣàánú wa. Ọlá nàbì Muhammad. Bí àwọn yẹn bá ń parun, kó má kà wá mọ́nú àwọn tí yóò parun. Allahumma najjina ma'an najin wala tuhlikna ma'al halikin. Allahumma inna na'udhu bika min al-barasi wal jununi wal juzami wa min sayyi'il asqam. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.